Ẹ káàbọ̀ padà sí orí Anike Versatile TV. Nínú àwọn nǹkan tí ó ń bani nínú jẹ́ jùlọ ni kí èèyàn máa fi agbára máa fi yan ènìyàn jẹ, àbí kó máa fi torí pé òun ní agbára kó máa fi ṣìwàwù. Ohun ìbànújẹ́ ńlá kan ló ṣẹlẹ̀ nílùú Èkó, ìyẹn ní Lagos Island, ní Bigfruit Street. Arákùnrin kan, ọ̀gá nínú àwọn NURTW, àwọn agbèrò kan, ó mú dispatch rider kan, ó dẹ̀ mú, ó nà títí títí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Kí ló fa lílù náà? Pẹ̀lú gbogbo ìròyìn tá a gbọ́, wọ́n ní pé ó na arákùnrin yẹn nítorí kò gbà láti jẹ́ kó yan òun jẹ nípa bí kò máa gba owó àìtọ́. Ó nà títí títí nípasẹ̀ gbogbo lílù àti ẹ̀ṣẹ́ tó ń lu bọ̀bọ́ yìí ní orí. Bọ̀bọ́ yìí náà sì gbàbẹ̀, ó kú. Ní ìlú tó ní òfin, kábíyèsí Ọlọ́run. Ibi tá a ti ń wá ohun tí a fẹ́ jẹ, a ò ní pàdé ohun tí ó máa jẹ wá. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ṣẹ́rí ní wọn tèmi. Ìṣẹ̀lẹ̀ yìí tó fi ṣẹlẹ̀, ohun tó bà mí nínú jẹ́ púpọ̀ jùlọ níbẹ̀ ò ju wípé àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n fi na arákùnrin títí dé pé wọ́n fi gbẹ̀mí lára rẹ̀. Bó tilẹ̀ wù jẹ́ wípé wọ́n ní wọ́n bẹ arákùnrin náà pé kó fi bọ̀bọ́ òun náà sílẹ̀, àmọ́ kò fi sílẹ̀. Àmọ́ tèmi ni wípé àwọn èèyàn ò ní láti bá arákùnrin Shamsideen yìí, ìyẹn agbèrò yìí, wọn ò ní láti nà àbí láti bàjà, tí wọ́n ní pé kí wọ́n gba dispatch rider yẹn tí à ń pè ní Ramon, kí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ kó sì máa lọ lálàáfíà, tàbí kí wọ́n gbìyànjú kó ṣàṣàkitiyan láti jẹ́ wípé wọ́n rí bọ̀bọ́ òun náà gbà lọ́wọ́ rẹ̀. Àmọ́ kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nítorí olúkálùkù ló ní ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ o. Ẹ mọ ìlú tá a wà, wọ́n lè máa bẹ̀rù pé kó má lọ mú tiwọn sọ́wọ́, torí àwọn míì yóò ń fi wọ́n sórí ara wọn. Àmọ́ ní ìlú tí ó ní òfin tó dẹ̀ ní àwọn èèyàn, àkíyèsí tèmi nìyẹn o. Tí ẹ bá ní titi yín àbí àwọn nǹkan tí ẹ rò pé a lè máa ṣe láti máa dẹ́kun àwọn ìwà ìbànújẹ́ yìí, àwọn ìwà àìtọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fi tiyín, ẹ fi ohun tí ẹ rò, ẹ fi sí orí comment section kí a lè fi ṣe àríkọ́gbọ́n, kí a lè fi ṣe ohun ìwúlò, ká lè máa bá a bọ́ ní inú àwọn ìjàmbá báyìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wa o. Ẹ ṣàánú o. Ẹ̀yin tí ẹ bá ń fi agbára, tí ẹ bá ń ṣe agbára lò, ẹ jọ̀ọ́, ẹ dẹ́kun ìwà náà. Àfi Olúwa bẹ̀ yín, ẹ má máa ṣe ìwà wù, ẹ má máa na èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó bíyàn nítorí ó mú géńdé arákùnrin, ó dẹ̀ nà láì kí n ṣe ọmọdé, ó nà títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ah, ó bà nínú jẹ́ púpọ̀ jù. Àríjú báyìí lọ lórí ètò Anike Versatile TV. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi like fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi share rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbàgbé láti subscribe sórí channel mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀, mo dúpẹ́ o, mo dẹ̀ mọ̀ ní ire ire o.